Alhamdulillahi Rabbil Alamin. Wassalatu wassalamu ala ashrafil mursalin. Sayyidina wa maulana Muhammadu Rasulullahi wa ala alihi wa ashabihi wa man intaba bidawatihi ila yawmi yab'asu man fil qubur. Wa ba'd. Wa ashhadu anna sayyidana wa maulana Muhammadu Rasulullahi sallallahu alayhi wa sallam. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a fi ẹyìn fún oníṣẹ́ ńlá Anabi Muhammad. Ọlọ́run tí a dúpẹ́ fún yìí, òun náà ni ọba gbogbo àgbáńlá ayé, ọba tó jẹ́ pé òun gangan lọ́ba tó dá wa, ọba tí ń pa wá mọ́, ọba tí ò fi wálẹ̀. Àwa máa dúpẹ́ fún Ọlọ́run, ọba tó ṣe pé lílọ bíbọ̀ wa ọwọ́ ẹ̀ ló wà, níná lílò wa ọwọ́ ẹ̀ ló wà. Nígbà tá a parí Ramadana léṣìí, a bẹ̀ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ àṣẹ mi. Àmọ́ bóyá Ọlọ́run ọba yẹn gbà lọ́wọ́ wa àbí ò gbà lọ́wọ́ wa. Àfìgbà tí Ramadan ọdún yìí tún dé, tọ́lọ́run ní kó bá wa láyé. Alhamdulillahi Rabbil Alamin. Ọlọ́run wọlé apá dúpẹ́ fún ẹ. Ramadan míì tó ń bọ̀, Ọlọ́run jẹ́ ó bá wa láyé, jẹ́ ká ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Torí pé Ramadan, àwa tá a jọ ń pètò pé Ramadan ń bọ̀ láyé, ìran mẹ́ta ni wá, àbí kí n sọ pé mẹ́rin. Ìran àkọ́kọ́ òun làwọn tó jẹ́ pé a jọ ń retí Ramadan, ó fẹ́ dé, ó fẹ́ dé, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kó bá wọn láyé. Ìran àkọ́kọ́ nìyẹn. Gbogbo orú wọn bẹ́ẹ̀, Ọlọ́run má ṣe bá wa kẹ́ wọn. Ìran ẹlẹ́ẹ̀kejì òun náà ni àwọn tá a jọ bẹ̀rẹ̀ Ramadan yìí, tó ṣe wípé díẹ̀ náà ni wọ́n gbà ń bẹ̀. Ẹlòmíì lè gba ẹyọ kan, ẹlòmíì lè gba méjì, ẹlòmíì lè gba mẹ́wàá, ṣùgbọ́n kò ní bá wa gbà á tán. Ọlọ́run abẹ̀ ọ́ ni, má kà wá kúnnú àwọn ìran yìí. Ìran ẹlẹ́ẹ̀kẹta òun náà ni àwọn tó ṣe wípé Ramadan tá ń gbà lọ yìí, àjọ gbà á tán ni, kódà àjọ ṣọdún ni. Àwọn ìran ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run má ṣe kà wá kúnnú wọn o. Ṣùgbọ́n àwọn ìran ẹlẹ́ẹ̀kẹta yìí ní ó wá fún wa nínú ẹlẹ́ẹ̀kẹrin tó ṣe wípé tá a bá gba tọdún yìí tán, á tún gbẹ̀mí. Ọlọ́run, nínú ìran ẹlẹ́ẹ̀kẹrin ni kò kà wá kún. Tá a bá wá gbà tán, Ọlọ́run má ṣe gbà á lọ́wọ́ wa, kó gbà á lẹ́sìn fún wa. Orúkọ mi ni Alhaj Al-Imam Abdulhakeem Abdulrazak Awiye Odebe Odero. Ìtafẹ́sọ̀rọ̀ lé lórí òun náà ni pàtàkì ààwẹ̀ Ramadan. Pàtàkì ààwẹ̀ Ramadan nígbèsí ayé ọmọ ẹ̀dá. Iṣẹ́ wo ni Ramadan ló fẹ́ ṣe nígbèsí ayé wa? Báwo la ṣe ṣe? A lọ sínú Al-Qur'an al-Karim, ìwé alápọ̀nlé, Quran chapter 2, Suratul Baqarah, láti verse 179 títí dé verse 186. Ẹ jẹ́ á wò pàtàkì ààwẹ̀ Ramadana yìí, ẹ jẹ́ á wò nínú àyà yìí. Ọlọ́run ọba ọba Ànábì Muhammad ó sọ fún wa ní Al-Qur'an, ó ní yá ayyuhal ladhina amanu, Ọlọ́run ní mo ń pè olùgbàgbọ́ òdodo, kutiba alaykumus siyam, àwa la ṣe ààwẹ̀ Ramadana yìí, la ṣe lọ́ranyàn lé yín lórí, kama kutiba ala alladhina min qablikum, gẹ́gẹ́ bá a ṣe ṣe ààwẹ̀ lọ́ranyàn fáwọn tó ti ṣíwájú yín. Àwọn olóṣíwájú tí wọ́n ti gbàwẹ̀ látorí baba ńlá wa Anabi Adam aleyhi salatu wasalam. Anabi Adam náà gbàwẹ̀ nítorí pé a gbọ́ nínú ìkáyà.
Wípé gbàtọ́ Ọlọ́run dá ẹ̀mí tó fẹ́ fi sí ara ànábì Ádámọ̀, Ọlọ́run wá béèrè lọ́wọ́ ẹ̀mí yìí wípé ìwọ ẹ̀mí, ta lèmi, ta nìwọ? Ẹ̀mí wá sọ fún Ọlọ́run wípé Ọlọ́run, ìwọ ni wọ, èmi náà lèmi náà, ọ̀gá ni ẹ̀mí tó wà, ọ̀gá lèmi ẹ̀mí. Ọlọ́run ní eléyìí fẹ́ àkúyà mọ́ mi lọ́wọ́ o. Ó yẹ ẹ̀yin màláíkà, ẹ mú un lọ sínú iná kí iná ó jó, kó lè bá a mọ̀ pé mi Ọlọ́run lọ́lọ́run. Wọ́n mú ẹ̀mí, wọ́n mú lọ nínú iná, ó lu àìmọye ọdún bẹ́ẹ̀. Nígbà tí wọ́n dá a padà, torí pé nínú iná tán mú lọ, wọ́n fún lómi gbóná mu, iná tí wọ́n mú lọ, wọ́n fún lóúnjẹ gbóná jẹ. Nígbà tẹ́mi dé, tọ́lọ́run tún béèrè lọ́wọ́ ẹ̀ pé ìwọ ẹ̀mí, ta ni wọ́? Ẹ̀mí ní èmi lèmi láyé ara mi, ìwọ Ọlọ́run níwọ Ọlọ́run. Ọlọ́run ní ẹ tún mú un lọ, kò tí ì gbọ́, orí ẹ̀ ò tí ì straight, ẹ mú un lọ, ẹ lọ fìyà jẹ ẹ nà án. Wọ́n tún mú un lọ bẹ́ẹ̀ láì mọye ọdún. Nígbà tó ń mú un lọ, tán tún mú un dé, wọ́n tún béèrè lọ́wọ́ ẹ̀mí pé ta ni ìwọ, ta lèmi Ọlọ́run? Ẹ̀mí tún sọ bákan náà bó ṣe sọ fọ́lọ́run. Ọlọ́run wá ní ẹ̀mọ́ ń tẹ́ ṣe, ẹ̀yin màláíkà, ẹ mú ẹ̀mí lọ síbì kan, ẹ febi pa, ẹ má fún lóúnjẹ, ẹ jẹ́ ó gbààwẹ̀. Náà bá mú lọ bẹ̀, kó tó pé iye ọdún tó kọ́kọ́ lò lákọ̀ọ́kọ́ àtẹ̀lẹ́ kejì, ẹ̀mí ti ń pariwo wípé Ọlọ́run, ìwọ lọ̀gá mi, Ọlọ́run, ìwọ ló dá mi, Ọlọ́run, ìwọ ló tóbi jùlọ. Nígbà tó gbààwẹ̀, ó já sí pé ààwẹ̀ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ gbà láyé, ẹ̀mí ló gbà á. Kama kutiba ala alladhina min qablikum. Nígbà tó tún bọ̀ bẹ́ẹ̀, ànábì wa Musa aleyhi salatu wa salam, òun náà gbààwẹ̀. Ó nígbà tó Ọlọ́run sọ fún pé wọ́n Musa, lọ gbààwẹ̀ fẹ́mi Ọlọ́run. Ó bọ́lọ́run sọ̀rọ̀ lórí òkè Túrì Sínà, Ọlọ́run ní lọ gbààwẹ̀. Nígbà tó lọ gbààwẹ̀, ó gbààwẹ̀ 30. Gbà tó gbà tán, tó fẹ́ lọ bá Ọlọ́run, ló bá fọnú ẹ̀ pípẹ́ nu òun ó máa rùn sọ́lọ́run tó ń fẹ́ lọ bá sọ̀rọ̀ pé òun ti gbààwẹ̀ tán. Ọlọ́run ní ara oríire tó wà ń bí àwẹ̀ tó gbà, òun ní òórùn tí ó máa jáde lẹ́nu rẹ sẹ́mi Ọlọ́run, òórùn àlùbáríkà ni. Nítorí pé o ti fọnu yẹn, ìwọ Musa, padà tún lọ gba 10 sí kó dogójì. Ànábì Musa bá lọ, ó lọ gba àwẹ̀ 10 sí, àwẹ̀ di 40. Ó jẹ́ àwẹ̀ tí ànábì Musa aleyhi salatu wa salam tó gbà fọlọ́run. Ọlọ́run ní kama kutiba ala alladhina min qablikum la'allakum tatakun. Musa náà gbàwẹ̀ tán, Ọlọ́run ò tún filẹ̀ bẹ́ẹ̀. Nígbà tánábì wa Isa aleyhi salatu wa salam, Jésù ọmọ Mariam, nígbà tóun náà dé, Ọlọ́run ni ó gbàwẹ̀ gẹ́gẹ́ báwọn ẹni ìṣíwájú bí wọ́n ṣe gbàwẹ̀. Gbàtí wọ́n pàtó gbogbo wọn wá gbàwẹ̀ tí wọ́n lọ, tí ànábì Muhammad wá dé, Ọlọ́run wá sọ fún mi pé àwẹ̀ tá a ní kó gbà yìí, ìwọ ní kọ́kọ́ ló gbà á o, àwọn tí wọ́n ti lọ síwájú rẹ, àwọn náà gbàwẹ̀ yìí. Kí ló dé tá a fi ní ẹ gbàwẹ̀? La'alakum tatakun, kẹ́ ẹ lè bá páyà àwọn Ọlọ́run ni, kẹ́ ẹ lè bá bẹ̀rù àwọn Ọlọ́run ni. Nítorí pé àwẹ̀ gbígbà, àwọn míì ń bẹ láyé tó ṣe wípé àtóúnjẹ ọ̀sán, àtóúnjẹ àárọ̀, àtóúnjẹ alẹ́, ó wà lẹ́gbẹ̀ẹ́ ọwọ́ wọn báyìí ni, wọn ò ní wàhálà kankan tí wọ́n ṣe kí wọ́n tó rí. Ẹni tó ń jẹun rọrùn, ẹni tó ń mu rọrùn, ẹni tó ń ná ní rọrùn, tí ò mọ̀ pé nǹkan kan ń ṣe ẹnì kankan. Ọlọ́run ní kó gba àwẹ̀ la'allakum tatakun, wàá lè bẹ̀rù àwọn Ọlọ́run lára àwọn tí wọ́n ò rí jẹ. Tí wọn náà bá gbàwẹ̀, olóúnjẹ ńlé, o ò lè jẹ, o tẹ̀láṣẹ Ọlọ́run. Olómi ńlé, o ò lè mú, o tẹ̀láṣẹ Ọlọ́run. Ó ní gbogbo nǹkan tó lè jẹ ńlé, o ò wá lè jẹ. Ìwọ náà wàá wò wípé ah, àwọn kan sì ń bẹ láyé, gbogbo ohun tèmi níyì àwọn ọmọ ní. La'allakum tatakun, wàá bẹ̀rù Ọlọ́run lórí wọn. Táwọn olóṣèlú tí wọ́n bá ń gbàwẹ̀, wọ́n á mọ̀ báwo lebi ṣe ń pa àwọn aláìlóúnjẹ. Báwọn olówó bí wọ́n bá gbàwẹ̀, wọ́n á mọ̀ bébi ṣe ń pa àwọn tí wọ́n ò ní lọ́wọ́. Báwọn onípò tí wọ́n bá gbàwẹ̀, wọ́n á mọ̀ báwo ni àwọn tí wọ́n ò ní nǹkan kan, báwo ni wọ́n ṣe ń ṣe ayé wọn. Ọlọ́run ní la'allakum tatakun. Ara pàtàkì ń tá a fẹ́ kẹ́ ẹ mọ̀ nínú ààwẹ̀ Ramadana yìí, òun náà ni wípé bóyá ẹ tiẹ̀ bẹ̀rù Ọlọ́run. Olówó á bẹ̀rù Ọlọ́run lára tálíkà, ọlọ́lá á bẹ̀rù Ọlọ́run lára ẹni tí ò ní tí ò lọ́lá, onípò á bẹ̀rù Ọlọ́run lára ẹni tí ò nípò. La'allakum tatakun. Torí Ọlọ́run tó dá wa, tó ṣe wá nípele ìpele, tọ́bà kan á ń tọ́bà kí, ó ṣe wá nípele ìpele, ó fẹ́ kí a lè mọ pàtàkì ayé ni, káyé lè dùn, Tí gbogbo wa bá ń bẹ ní category kan náà, a ní mọ iye Ọlọ́run. Tí gbogbo wa bá lówó, ta ló kù tí ó máa pọ̀ lọ́hùn? Tí gbogbo wa bá lọ́lá, ta ló kù tí ó máa bẹ lọ́hùn? Tí gbogbo wa bá jẹ́ nǹkan tá a fẹ́, kò sẹ́nìkan tí ó bẹ lọ́hùn mọ́. Ọlọ́run wá gbé wa sípò, ó gbé àwọn kan wọ́n lówó, àwọn kan wọ́n lọ́lá, àwọn kan wọ́n lówó, àwọn kan wọ́n lọ́lá, àwọn kan wọ́n ń fúnyàn kí wọ́n máa jẹ, àwọn kan àwọn máa tọrọ láti jẹ ni. Ọlọ́run gbogbo eléyìí la'allakum tattaqun, kẹ́ lè bá bẹ̀rù àwọn Ọlọ́run ni o. Ẹni bá gbàwẹ̀ tí ò bá wá bẹ̀rù Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe ọmọlẹ́yìn Ànábì Muhammad. Kò sí bẹ́ẹ̀ yóò ṣe gbàwẹ̀, ìbẹ̀rù Ọlọ́run yóò bọ́ sínú ayé ẹ̀. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní níjọ́ tí ìlétẹ́sù Ramadan tó bá lé bí tọdún yìí ṣe lé yìí, Ànábì ní Ọlọ́run ó wá pa gbogbo àwọn màláìkà láṣẹ, ẹ̀yin màláìkà, ẹ lọ so gbogbo àwọn èṣù, ẹ lọ so wọ́n mọ́lẹ̀. Ẹni tí ń mutí àmupara débi wípé yóò lọ kó sí kọ́tà, yóò lọ kó sẹ́nu mọ́tò, èṣù kan ní tì í. Ọlọ́run, Ànábì Muhammad sọ pé Ọlọ́run ó sọ bẹ́ẹ̀ fáwọn màláìkà pé èṣù tó ń tì yẹn, ẹ lọ bá wa so mọ́lẹ̀. Ilé fi rí wípé nínú ààwẹ̀, àwọn tí wọ́n mutí wọn ò ní mọtí mọ́. Ọlọ́run ló de èṣù ayé wọn mọ́lẹ̀. Nígbà tó Ọlọ́run de èṣù ayé ẹ̀ mọ́lẹ̀ tó ò mutí mọ́ láti bẹ̀rẹ̀ ààwẹ̀ títí títí di 30 ọjọ́, kí lè tó lè fọtílẹ̀ kó má mú mọ́? Ẹ̀rí àwọn oníṣìnà nínú ààwẹ̀, wọ́n á dá ṣìnà wọn dúró. Gbogbo ilé ọtí wọn ní tà ń bẹ̀, gbogbo ilé aṣẹ́wó wọn ní tà ń bẹ̀, gbogbo ilé ijó wọn ní tà ń bẹ̀, nítorí pé èṣù ní máa ń rán ni lọ ṣe àwọn ìwà yìí. Ànábì Muhammad wá ní pé tó bá ti wá di Ramadan àkọ́kọ́, wọ́n á mú àwọn èṣù yìí, wọ́n á so wọ́n mọ́lẹ̀. Ìwọ náà bẹ Ọlọ́run wípé Ọlọ́run, gbogbo èṣù ayé mi tó so mọ́lẹ̀ fún mi nínú àwẹ̀ Ramadan yìí, Ọlọ́run má tú wọn lẹ̀ mọ́ o. Nítorí pé wọ́n tí Ọlọ́run tó de èṣù ayé ẹ̀ mọ́lẹ̀, olówó lọ́wọ́, ìwọ̀nba owó tó ní, ṣìnà ló fi ń ṣe, ó rántí ìyàwó ẹ̀ nínú ilé. Iṣẹ́ èṣù ni wọ́n ti bẹ́ẹ̀ dé mọ́lẹ̀. Ìwọ náà rí pé o ti rántí ilé báyìí, Ọlọ́run ló bẹ́ẹ̀ dà àwọn èṣù yẹn mọ́lẹ̀. Olówó lọ́wọ́, ó rántí àwọn ọmọ, ó rán wọn lọ iléèwé, iṣẹ́ èṣù ni. Ìwọ náà ti wálé báyìí, Ọlọ́run ti bẹ́ẹ̀ dèṣù ayé ẹ, ó ti bẹ́ẹ̀ dè mọ́lẹ̀. Máa wá bẹ lọ́wọ́ wípé Ọlọ́run o, èṣù tó dè mọ́lẹ̀ láyé mi, má bá mi túlẹ̀ mọ́ o lẹ́yìn àwẹ̀ yìí. Nítorí pé gbogbo àwọn ilé ijó, ilé ọtí, ilé ìṣìnà tí gbogbo wọn tọ́hàn rí èèyàn nínú àwẹ̀ yìí mọ́, inú wọn máa bàjẹ́, inú wọn máa bàjẹ́. Ìwọ tó wá, ìwọ tí èṣù ayé ẹ̀ tó wá bẹ́ẹ̀ dé mọ́lẹ̀, àfi kó o máa bẹ lọ́hùn kó má tú èṣù yẹn lẹ̀ fún ẹ mọ́ lẹ́yìn Ramadan. Ọlọ́run ní tá a ṣe ní ẹgbàwẹ̀ nìyẹn, la'allakum tatakun, so that ẹ lè bẹ̀rù àwọ Ọlọ́run, ẹ lè páyà àwọ Ọlọ́run. Ẹ wò bẹ̀rù Ọlọ́run bó ṣe tó nínú àwẹ̀ yìí. Kódà ẹni tó láhun, òun náà fẹ́ tọrọ fáwọn èèyàn nínú àwẹ̀. Àwọn èèyàn máa bùyàn ní nǹkan nínú àwẹ̀. Ẹni tó ṣe wípé nǹkan tó ní ó ń bẹ̀rù àti fílẹ̀, nígbà táwẹ̀ dé, òun náà wò pé jẹ́ kí n fáwọn èèyàn kan nínú tí ń bẹ lọ́wọ́ mi. Àwẹ̀ tá ń gbà yìí, àwẹ̀ yìí jẹ́ ilé ẹ̀kọ́ kan tó wá kọ́ wa báwo la ṣe lo oṣù 11 tó kù. Ṣé ní gbogbo wa táwọn hù nínú àwẹ̀ yìí, bọ́lọ́run ṣe fẹ́ ká máa gbégbé sí ayé wa táwẹ̀ ò bá sí nìyẹn. Àwẹ̀ yìí jẹ́ mọ̀dìrásàtún, ilé ẹ̀kọ́ kan tó fẹ́ wá kọ́ wa báwo la ṣe gbé oṣù 11 tó kù, báwo lèèyàn ṣe ń bá ìyàwó lò. Ìwọ náà wòra rẹ nígbà tó gbàwẹ̀ látàárọ̀, òun kánjú bọ̀ ńlé láago 5, ipò ó fẹ́ lọ ṣínu, ó fẹ́ lọ ṣínu. Nígbà tó délé, ó báyàwó àtọmọ, ẹ jọ jókòó sórí dáínì, ẹ jọ ṣínu, ẹjọ inú yín jọ dùn. Bọ́lá ṣe fẹ́ kó o máa ṣe nìyẹn táwẹ̀ ò bá sí. Nígbà tí àwẹ̀ jẹ́ kó lè máa wọlé lásìkò, ó ń kọ́ ẹnìyẹn bó o ṣe lè make time ẹ láti máa wọlé lásìkò nínú àwẹ̀ yìí. Báwẹ̀ bá tán náà, tètè máa wọlé lásìkò. La'allakum tatakun. Ìpáyọ̀ Ọlọ́run tọ́lọ́run fẹ́ fi kọ́ wa nìyẹn. Wo èmi, wo ìwọ, ìwọ̀nba nǹkan tá a ní, a máa ń tọrọ nú ẹ, à ń fáwọn èèyàn nú ẹ. Báwẹ̀ bá lọ tán, má dájú mọ́, má dájú. Ìbẹ̀rù Ọlọ́run tó o fi ń fáwọn èèyàn ní nǹkan nínú àwẹ̀ yẹn, ìbẹ̀rù Ọlọ́run náà ni kó o máa fi fún wọn. Ká ṣí ẹ̀ pẹ̀lú àwọn tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ wa, ká fáwọn èèyàn ní nǹkan.
Òun làwẹ̀ wá kọ́ wa. Báwẹ̀ bá tún lọ tán, ẹ má jẹ́ a padà sí ibi àwọn ìwà tó kù tá à ń wú tẹ́lẹ̀tẹ́lẹ̀. La'allakum tattaqun. Àwẹ̀ tá a dẹ̀ fẹ́ gbà yìí, Ọlọ́run ní àyàmọ́ màdùdáàtì. Àwẹ̀ yìí lọ́jọ́ o, 30 days or 29 days, salasuna yauma aw tis'a wa ishiruna. Àwẹ̀ Ramadana yìí, inú ká gba 30 days, inú ká gba 29 days. Àwẹ̀ yìí lọ́jọ́. Faman kana minkum maridan aw ala safari, ẹni tó bá wá ṣàárẹ̀ kan nù yín nínú àwẹ̀, àárẹ̀ dé, má para rẹ pé dandan ni kò gbà mí ìfẹ́ dín àwẹ̀, fàwẹ́lẹ̀. Àbẹ́ni tó ní nǹkan kan tó nurse bíi ọ́sà, Ọlọ́run, aburú àìsàn burúkú tí máa ń gbé ní dè téèyàn ò fi gbàwẹ̀, Ọlọ́run má fi ṣe wá o. Àbí ọ́sà, Alukurani ní pé ẹ fàwẹ́lẹ̀. Ẹni tó gbàwẹ̀, ẹni tó fi àwẹ́lẹ̀ nínú Ramadan nítorí nǹkan kan tó ń ṣe, àlá sáfàrí, àbẹ́ni tó fẹ́ rìnrìn àjò, ìrìn àjò burúkú, Ọlọ́run má jẹ́ a bá wọn rìn o. Láyé tá a wà yìí, kò sí ní ẹ̀yọ̀ téèyàn fẹ́ rìn lọ́wọ́lọ́wọ́ báyìí tí ó torí ẹ̀ fàwẹ́lẹ̀, nítorí pé ẹni tó fẹ́ lọ láti bíbà yìí lọ Kánò, tó bá dáàrin ọ̀nà, ó lè ṣínu. Láyé ìgbà kan tó ṣe wípé ìrìn àjò ìnira ní lọ́ní àfàwẹ́lẹ̀, ṣùgbọ́n ayé ẹ ti wà, bó bá yẹ pé o fẹ́ fàwẹ́lẹ̀ náà ní fílẹ̀. Ṣùgbọ́n tó bá ti rí pé kò ní ní ẹ́ lára tó bá gbàwẹ̀, kódà kéèyàn máa lọ láti báyìí lọ London, ó lè gbàwẹ̀. Àyàmọ́ màdúdà tí àwọn kan bẹ tọ́lọ̀ ní pé kán fàwẹ́lẹ̀, inú wọn lórí onírìn àjò wà, inú wọn láláàárẹ̀ wà, inú wọn larúgbó wà, arúgbó kùjẹ́kùjẹ́. Kódà Ọlọ́run sọ pé arúgbó tó fẹ́ fàwẹ́lẹ̀, ẹ sọ fún kó máa bọ́ àwọn aláwẹ̀. Aláàárẹ̀ tó fẹ́ fàwẹ́lẹ̀, ẹ sọ fún kó máa bọ́ àwọn aláwẹ̀. Nínú àwọn tó ní kán fàwẹ́lẹ̀, kán má gbàwẹ̀ báwẹ̀ yìí bá dé, nítorí pé àwẹ̀ Ramadan ọ̀ranyàn ni nínú Islam. A ní oríṣiríṣi àwẹ̀ eléyìí tí súnà ní àgbà, tí ṣẹ̀ríà ní àgbà, tí ò kìí ṣọ̀ranyàn. Àkọ́kọ́ nú ẹ̀, òun náà ni àwẹ̀ Monday àti Thursday. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n bí pé, ya Rasulallah, ìwọ òjíṣẹ́ Ọlọ́run, kílé tó fi ń gbàwẹ̀ ní ọjọ́ Monday? Anabi Muhammadu sallallahu alayhi wa sallam ó lè mi a máa gbàwẹ̀ lọ́jọ́ Monday nítorí pé ọjọ́ Monday ni wọ́n bí mi. So ìyẹn jẹ́ súnà ká gbàwẹ̀ níjọ́ Monday. Tó bá tún di Thursday, Anabi Muhammad ó ní á gbàwẹ̀. Ilé àwẹ̀ súnà ni, kò í ṣọ̀ranyàn. Bó o bá gbà á, ládá ńlá, ládá púpọ̀ ó ń bẹ ń bẹ. Tó bá tún di ọjọ́ 13, ọjọ́ 14, ọjọ́ 15 gbogbo oṣù ojú ọ̀run, súnà ni ayamil bid. Ànábì Muhammad ni a máa fi gbàwẹ̀. Bàbá tún gbà yẹn tán, àwọn àwẹ̀ tàtàwà wọ́n pọ̀ kó tó kan Ramadan. Bẹ́ẹ̀ náà ni Rajabu, àwẹ̀ ní tánàbí Muhammad a máa gbà. Shaban, àwẹ̀ ní tánàbí Muhammad a máa gbà kó tó wá kan àwẹ̀ Ramadana. Àwẹ̀ Ramadana tọ́lọ́run ní àgbà yìí, gbogbo ẹni tó bá jẹ́ pé ó ń bẹ nínú àárẹ̀, kó fà àwẹ̀ lẹ̀. Àwọn arúgbó kán fà àwẹ̀ lẹ̀. Tó máa bí aláàárẹ̀ bá fà àwẹ̀ lẹ̀, báwẹ̀ bá parí, yóò dá àwẹ̀ padà tára ẹ̀ bá ti yá o. Àfẹni tó bá ní àìsàn tó ṣe wípé yóò máa nọ́ọ̀sì lọ títí ọjọ́ ọkú nìkan ló kù. La'allakum tatakun. Ká bẹ̀rù Ọlọ́run, ká páyà Ọlọ́run, ká gbàwẹ̀ yìí pẹ̀lú òfin, ká gbàwẹ̀ yìí pẹ̀lú bọ́lọ́run ṣe sọ fún wa ká gbà á, bí Ànábì wa Muhammad bó ṣe gbàwẹ̀ yìí. Ọlọ́run wá sọ fún wa wípé àwẹ̀ tá a ní àgbà yìí o, wa huwa khairu lakum, àwẹ̀ yìí lóore fún yín o. Oore wo ló ń bẹ ń bí àwẹ̀? Oríire wo ló ń bẹ ń bí àwẹ̀? Àkọ́kọ́ oore tí ń bẹ ń bí àwẹ̀ ni wípé àwọn olóyìnbó wọ́n pè ní spiritual value. Téèyàn bá ń gbàwẹ̀, a máa súnmọ́ Ọlọ́run. Téèyàn bá ń gbàwẹ̀, kò ní jìnnà sí Ọlọ́run. Téèyàn bá ń gbàwẹ̀, a lè máa connect Ọlọ́run kíákíá.
Àgàgà àwẹ̀ Ramadana yìí, àgàgà àwẹ̀ tọ́lọ́run bá sọ fún wa tó sọ pé kùtìbà alaykumus siyam, mo ṣe lọ́ranyàn fún yín kẹgbàá. Ó jẹ́ àkọ́kọ́ oríire àǹfààní tá a máa rí níbi àwẹ̀. A máa connect Ọlọ́run directly. Tó bá ṣàdúrà, Ọlọ́run á gbà wá, súnmọ́ Ọlọ́run. Wọ́n gan mọ̀ lára ẹ pé o súnmọ́ Ọlọ́run. Ó jẹ́ oríire àkọ́kọ́ eléyìí tó ń bẹ níbi àwẹ̀ gbígbà, torí pé Ọlọ́run bá sọ fún wa wípé àwẹ̀ tá a ní ẹgbà, àwẹ̀ tá a sọ pé ẹgbà yìí o, wa huwa khairu lakum, oore ń bẹ ń bẹ fún yín o. Ẹlẹ́ẹ̀kejì, àwọn olóyìnbó wọ́n pè ní health value, àlàáfíà. Ẹni tó bá gbàwẹ̀ dáadáa, ìwọ náà wòye síra ẹ, táwẹ̀ yìí bá pé 30 àbó pé 29, wàá rí wípé ìwọ náà nínú àgọ́ ara ẹ, wàá rí pò lálàáfíà, nítorí pé àwẹ̀ fẹ́ mú ayé wa ká lè gbégbé àlàáfíà ni. Tẹ́ bá rẹ̀ tó ń jẹ gbogbo nǹkan lójoojúmọ́ tí ó gbàwẹ̀, irú ẹni yẹn á máa tóbi kọjá àyè, inú àgọ́ ara ẹ̀ àlàáfíà ò ní sí ńbẹ̀. Ṣùgbọ́n téèyàn bá ń gbàwẹ̀ dáadáa, àgàgà àwẹ̀ Ramadan, àgbà léra wọn, àgbà kínní, àgbà kejì, àgbà tó fi pé 30, wàá rí pé àlàáfíà máa wà nínú àgọ́ ara tiẹ̀ náà. Ẹlẹ́ẹ̀kẹta nínú oore tọ́lọ́run bá sọ wípé ó wà nínú àwẹ̀ gbígbà, wàhùwà khairu lakum an tasumu, kẹ́ ẹ gbàwẹ̀, oore tí ń bẹ ńbẹ̀, òun náà ni àwọn olóyìnbó àwọn a máa pè yẹn ní financial value. Kéèyàn owó á gbé ọwọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, bẹ́lòmíì bá ń jáde kó tó wọlé, ó mọ iye nǹkan tó máa rà sẹ́nu kó tó dé. Owó á gbé ọwọ́ èèyàn, àwọn èèyàn wọn á mọ báwo la ṣe ń náwó. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹlòmíì gbogbo ohun tó fẹ́ rà, tó bá fẹ́ lò ló ṣẹ̀ṣẹ̀ máa lọ rà á. Ṣùgbọ́n nínú àwẹ̀ yìí, àwẹ̀ á kọ́ wa wípé a máa ra nǹkan sílé ní in bulk, tó bá fẹ́ lò nídàájí, ṣọ́ọ̀bù ló fẹ́ sílẹ̀ tó ti fẹ́ lọ rà á. Ṣùgbọ́n nínú àwẹ̀ yìí, àwẹ̀ máa kọ́ wa báwo là á ṣe ń ṣú owó ná, ìṣúná owó, àwẹ̀ á fi kọ́ wa. Ọlọ́run wá sọ fún wa wípé ká gbààwẹ̀ Ramadana yìí, khairu lakum, ó lóore fún yín, ó lóore lọ́dọ̀ yín, la'allakum ta'lamun. Tẹ́ ẹ bá mọ̀ọ́re tí ń bẹ nínú àwẹ̀ gbígbà, ẹ máa máa gbààwẹ̀ yìí lọ ní o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní pé wà á ní Abu ibn Abbas, agbélé ìwà látọ̀dọ̀ Ibn Abbas radiyallahu ta'ala anihuma, Ọlọ́run bá wa kẹ́ Abbas, bá wa kẹ́ bàbá rẹ̀ náà. Ó ní qala sami'tu Rasulallahi sallallahu alayhi wa sallam, ó ní mo gbọ́ pẹ̀lú etí ara mi báyìí lọ́dọ̀ Ànábì Muhammad, kíkẹ́ Ọlọ́run àtọ́lọ́run kó máa bá, ó sọ báyìí wípé law ta'lamu ummati ma fi Ramadana, tó bá ṣe pé àwọn ìjọ èmi Ànábì Muhammad wọ́n bá mọ oore, wọ́n bá mọ àǹfààní, wọ́n bá mọ pàtàkì ààwẹ̀ Ramadana yìí ni, latamanna, wọn ò bá fọkàn balẹ̀, wọn ò bá máa béèrè lọ́wọ́ Ọlọ́run, antekuna sanata kullaha Ramadana, wípé Ọlọ́run ò dẹ̀ jẹ́ kí gbogbo ọdún yípo kó jẹ́ Ramadana fún wa. Ṣùgbọ́n torí pé àmọ́ pàtàkì tí ń bẹ ń bi Ramadan, a máa sọ wípé ah, àwẹ̀ yìí kò tiẹ̀ tètè lọ, àwẹ̀ yìí kò tiẹ̀ tètè lọ. Ah, oore ló ń lé lọ yẹn. Tó bá yẹ pé o bá mọ oore, tó bá yẹ pé o bá mọ ọlá, tó bá yẹ pé o bá mọ ìdùnnú, tó bá yẹ pé o bá mọ àlàáfíà, tó bá yẹ pé o bá mọ àsìkí tó ń bẹ ń bi àwẹ̀ Ramadan yìí ni, wàá sọ wípé kí àwẹ̀ Ramadan yìí kó máa lọ bẹ́ẹ̀ ni. Ọlọ́run bá sọ fún wa wípé ṣáàrù Ramadan, in tó jẹ́ kí àwẹ̀ Ramadan yìí kó lọ́lá lọ́dọ̀ Ọlọ́run, òun náà ni oṣù kan alladhi unsila fihi al-Qur'an, inú oṣù yìí la sọ Alukurani, la sọ kalẹ̀. Alukurani tó ṣe pé òun náà ni mírèkù tọ́lọ́run fún Ànábì wa Muhammad. Gbogbo ìwé tó kù tó wá sáyé náà ni ọmọ Ádámọ̀ ti tọwọ́ bọ̀, ṣùgbọ́n Kùránì yìí ọmọ Ádámọ̀ ò rí tọwọ́ bọ̀.
Inú oṣù tá a wá sọ Kùránì kalẹ̀, òun náà ni oṣù Ramadan. Nínú tá a lè ṣe nínú oṣù Ramadan yìí kí àlàáfíà Ọlọ́run, kí ipò wa fi ga lọ́dọ̀ Ọlọ́run, òun náà ni kí ni ká máa ka Alukur'an. Tá a bá lè ka Alukur'an, ká máa gbọ́ Alukur'an, àbí ká máa lọ ibi tí wọ́n ti ń ka Alukur'an, ká máa lọ tefsir, ká máa lọ wáàsí, ká máa lọ aṣámú tí wọ́n ti máa ka Alukur'an sí wa létí. Ṣáàrù Ramadan, oṣù Ramadan tá a wà nú ẹ̀ yìí, oṣù Ramadan tá a wí yìí, oṣù yìí la sọ Alukur'an kalẹ̀. Alukur'an tá a dẹ̀ wí àti oṣù yìí, huda linnas, ọ̀nà mọ̀ ló jẹ́ fáwọn èèyàn o. Gbogbo ẹni tí ó yẹ kí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìwàkíwà ló ń hù, nígbà tí Ramadan dé yìí kò ní ronú ìwàkíwà. Huda linnas, Ramadana àti Kùránì a máa tọ́yàn sọ́nà. Báyìí ló ṣe yẹ kó rìn, báyìí ló ṣe yẹ kó ronú, báyìí ló ṣe yẹ kó ṣe. Wàá kírun láàárọ̀, wàá kí tọ̀sán, wàá kí talẹ́. Tó bá gbàwẹ̀, wàá ṣàánú àwọn èèyàn. Kódà ẹni tí ó gbàwẹ̀, àfi kó ṣàánú ẹ̀. Huda linnas, ọ̀nà mọ̀ ní Ramadana jẹ́ fún wa, ọ̀nà mọ̀ ní Alukurani jẹ́ fún wa. Nítorí Alukurani tá a sọ̀kalẹ̀ nínú oṣù tá a wà yìí, wà báyìí náà mínà lè húdà, ẹni tí ó mọ̀nà tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tí àwẹ̀ yìí dé, Ọlọ́run á lànà hàn wípé ọ̀nà tó yẹ kó gbà lélẹ̀. Nígbà tá àwẹ̀ yìí dé, Ọlọ́run á sọ fẹ́yàn wípé ibi tó yẹ kó máa lọ lélẹ̀. Wà báyìí náà mínà lè húdà wal furqan, gbogbo àwọn nǹkan burúkú nínú àwẹ̀, gbogbo wa la máa mọ̀ ọ́. A ṣòǹpinya láàrin nǹkan tí ò dáa fún wa àti nǹkan tó dáa. A tọ́ wa sọ́nà láàrin dáadáa àti aburú. Àwẹ̀ ló dé yìí nísìnyí, gbogbo àwọn tán, gbogbo àwọn ní ritual killing, ẹ̀ ní gbúrò wọn mọ́. Bó o ṣe pààyàn mọ́ fún kó o fẹ́ ṣòwò nínú àwẹ̀ yìí, má padà síbẹ̀ mọ́ lẹ́yìn àwẹ̀. Tó wáyé pé gbogbo la fi Kùránì kọ́ àwọn ọmọ wa, tí èyí ṣe wípé kákan kọ́ ọmọ Kùránì ká lè bá a ṣe wòlímọ̀ nìkan, a bá fi Kùránì kọ́ wọn, tá a fi ìmọ̀ tí ń bẹnú ẹ̀kọ́ wọn, tá a fi òye tó ń bẹnú ẹ̀kọ́ wọn, àwọn ọmọ wa ò ní máa wá orí èèyàn káàkiri. Àwọn ọmọ wa ò ní máa wá pọ́n fẹ́ ṣoògùn owó káàkiri. Wọ́n á mọ̀ pé oògùn owó tó dájú òun náà ní iṣẹ́. Ẹni tó bá fẹ́ lówó kó ṣiṣẹ́, kó wá bẹ lọ́hùn sórí iṣẹ́ náà. Ṣùgbọ́n o ò ṣiṣẹ́, olóhùn oògùn owó káàkiri, nítorí pé Alukurani ò sùn sínú ọkàn rẹ ni. Nítorí pé Alukurani yẹn, wọn ò kọ́ ẹ̀kọ́ tí ń bẹnu Alukurani yẹn, ò kọ́ dáadáa ni. Mẹ́wàá bá kẹ́kọ̀ọ́ tí ń bẹnu Alukurani tá a sọ kalẹ̀ nínú oṣù yìí, kò ní bá wọn wórí èèyàn, kò ní bá wọn wápẹ́ èèyàn, kò ní bá wọn wẹ́sẹ̀ èèyàn. Oṣù tá a wà nú ẹ̀ yìí, oṣù tó ṣe wípé béèyàn bá devote gbogbo àsìkò ẹ̀ fún Ọlọ́run, ó yan náfìlà lóru, ó ń gbàwẹ̀ lọ́sàn-án, ó ń ka Kùránì ní gbogbo ìgbà, àbí wọ́n tó mọ Kùránì ká, tó mú tẹ̀sùbá rẹ, tó ń ṣe la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, àbí wọ́n tó ń ṣe astagfirullah, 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 àbí wọ́n tó yẹ kí gbàtílẹ̀ Lailatul Qadri dé, Allahumma innaka afuwu tuhibbul afwa fa'fu anni, kò já kúrò lọ́kàn nígbà kọ̀ọ̀kan, kò já kúrò lẹ́nu ẹ̀ nígbà kọ̀ọ̀kan. Allahumma innaka afuwu tuhibbul afwa fa'fu anna. Òun wí bẹ́ẹ̀ ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò. Kò sí nǹkan tí wàá rí lọ́dọ̀ Ọlọ́run tó ju àánú lọ. Kò sí nǹkan tí wàá gbà lọ́dọ̀ Ọlọ́run tó ju ìdẹ̀ra lọ. Kò sí nǹkan tí wàá gbà lọ́dọ̀ Ọlọ́run tó ju àlàáfíà lọ. Kò sí nǹkan tí wàá gbà lọ́dọ̀ Ọlọ́run tó ju ìfọ̀kànbalẹ̀ lọ. Torí pé Ọlọ́run sọ fún wa wípé níta ní ká torí ẹ̀gbà àwẹ̀, òun náà ni ìpáyà Ọlọ́run. Allah bisikiri láyé tẹ́tìmọ̀ ìnà kùlùb. Torí pé téèyàn bá rántí Ọlọ́run dáadáa, tó rántí Ọlọ́run gbogbo ìgbà, ẹ̀mí ẹ̀ ò balẹ̀, kò ní sí wàhálà láyé ẹ̀, kò ní sí dààmú láyé ẹ̀. Ọlọ́run wọlá àbí tá a dé yìí, yọ wàhálà ìdààmú kó nu ayé wa, yọ fìtínà kó nu ayé wa. Àwẹ̀ ọdún yìí má ṣe láṣẹ mọ́ fún wa. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá, Ọlọ́run má jẹ́ ó jóná o, má jẹ́ àrídààmú bẹ́ẹ̀ o, yóò máa lọ sókè. Ẹ̀ka gbogbo ayé ní kí wọ́n ti máa gbọ́, ní kí wọ́n ti máa wò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ ń bẹ̀ náà, Ọlọ́run má dààmú yín, Ọlọ́run má wàhálà yín, kẹ́ ẹ máa lọ re, kẹ́ ẹ máa bọ̀ re. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Allahumma anta mattana bidu'aika wa wa'adtana bi ijabatika wa qad da'awna kama amartana wa ajibna kama wa'adtana ya dhal jalali wal ikram. Kẹ́ ẹ bá wa pàdé ní dédé àsìkò yìí náà láàárọ̀ ọ̀la. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.